Láńlọ́ọ̀dù yìí ti dèrò ẹ̀wọ̀n gbére. Ohun tó ṣe fáwọn ọmọ tẹ́nàǹtì ẹ̀ méjì burú jáì. Ìwájú adájọ́ abilékọ Abíọ́lá Ṣọládòye tílé-ẹjọ́ kan tó ń rí sí lílo ọmọdé nílòkulò àti fífipá bá obìnrin sùn nílùú Èkó, Lagos State Sexual Offences and Domestic Violence, tó wà níkẹjà ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Ugwe Ambrose, ẹni ọdún 75 kan tó jẹ́ láńlọ́ọ̀dù lágbègbè agboolé alájọgbé kan tí wọ́n ń pè ní Shagari Estate tó wà ní Ìpájà, Èkó lọ. Ẹ̀sùn táwọn tó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ fi kàn án ni pé ó ń fìkà àárín ọwọ́ rẹ̀ ro àwọn ọmọ ayálégbé rẹ̀ méjì lójú ara. Bákan náà ló tún fọwọ́ pa wọ́n lára àti ibi gbogbo tí kò bójúmu, àti pé ọjọ́ orí àwọn ọmọ méjì tí bàbá náà ń bá ṣe ìranù ọ̀hún kò ju ọdún 11 àti ọdún 7 péré lọ. Aláròyé gbọ́ pé àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ ọ̀hún nílùú Èkó ló pe láńlọ́ọ̀dù yìí lẹ́jọ́. Ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn án níwájú adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún. Láti inú oṣù kínní ọdún 2021 ní ẹjọ́ láńlọ́ọ̀dù náà ti wà nílé ẹjọ́ kó tó di pé wọ́n ṣìwé kan ẹjọ́ rẹ̀ lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kọkànlá tá a wà yìí. Gbogbo àwọn ẹ̀sùn náà ni wọ́n sọ pé òfin ìpínlẹ̀ Èkó lòdì sí, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Nígbà tí olùjẹ́jọ́ kò rí èsì gidi kankan wí sí ẹ̀sùn láabi tí wọ́n fi kàn án, adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ni ó ti fojú kàn kedere pé lóòótọ́ ni olùjẹ́jọ́ jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn ọ̀hún, pàápàá jùlọ nígbà tí òun fúnra rẹ̀ kò rí ọ̀rọ̀ kankan sọ. Onídàájọ́ Ṣọládòyè ní àwọn olùpẹ̀jọ́ ti ṣiṣẹ́ wọn ní àṣepé gidi. Gbogbo ẹ̀rí tí wọ́n mú wá sílé ẹjọ́ yìí ló jẹ́ ojúlówó, tí wọ́n sì tún fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn ọmọ méjèèjì tí olùjẹ́jọ́ bá ṣeré gele yìí náà dá ẹni tó bá wọn ṣeré mọ̀ dáadáa, kódà wọ́n tọ́ka sí i níwájú adájọ́. Gbogbo atótónu láńlọ́ọ̀dù ọ̀hún sì fi hàn pé òpùrọ́ ńlá ni, àgbàyà sì ni pẹ̀lú. Gbogbo bó ṣe fọwọ́ ro àwọn ọmọ náà lábẹ́ ni wọ́n sọ. Ọgbọ́n tó ń dá pẹ̀lú wọn ni pé ó ń fọwọ́ pa wọ́n nígbà àyà àti níbi kọ́lọ́fín ara wọn lákòókò tó bá sọ pé òun bá wọn ṣiṣẹ́ àmúrelé wọn. Fún ìdí èyí, kò sí àní-àní kankan mọ́ níbẹ̀ pé olùjẹ́jọ́ yìí jẹ̀bi gbogbo ẹ̀sùn táwọn olùpẹ̀jọ́ fi kàn án. Adájọ́ ní fún ẹ̀sùn méjì àkọ́kọ́ tí wọ́n fi kan láńlọ́ọ̀dù ọ̀hún, kó lọ ṣẹ̀wọ̀n gbére. Fún ti ẹ̀sùn méjì tó gbẹ̀yìn, kó lọ ṣẹ̀wọ̀n ọdún 7 fún ọ̀kọ̀ọ̀kan rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.